Sókè kẹwàá máa gbọ́ kára yín wúyẹ́, kára yín lè balẹ̀.
Ta ni ẹ? Ẹ wọlé o. Mọ́mí wálé, ẹ rà mà, ẹ káàsán ma, ẹ jẹ́ tó tọ́jú wọn.
Báwo dẹ̀ lára wọn?
Owó tiẹ̀ sú èmi o, màmí ò lògùn, àgbo tó tún gbé fún wa lánàá sí wọn ò tún mú náà.
Kẹ̀dẹ̀ máa wo kó ló wá kó máa ṣàánú fún wa ni o. Ìgbà tí mo dé ṣọ́ọ̀bù láàárọ̀ yìí, wọ́n ní ọmọkùnrin lórí olórí burúkú ọmọkùnrin kan, wọ́n ló gbàgbé petrol sínú ṣọ́ọ̀bù. Lójijì bí ṣọ́ọ̀bù ṣe gbiná nìyẹn.
Ṣọ́ọ̀bù wo? Ṣé kò dé ṣọ́ọ̀bù tiwa ṣá?
Ah, ẹ wo, ó dé ṣọ́ọ̀bù yín o, gbogbo ẹ̀ gan ló gbiná. In fact, ó jóná pátápátá ni.
Ṣọ́ọ̀bù màmí?
Ṣọ́ọ̀bù màmí ti jóná.
Ẹ ṣọ́ọ̀bù màmí kọ́.
Ẹ inú ọ̀kan ṣe ṣọ́ọ̀bù tiyín.
Ṣọ́ọ̀bù yín kọ́, wọ́n ní ọmọ Íbò tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù wa. Ṣọ́ọ̀bù wa kọ́.
Màmí no, ṣọ́ọ̀bù títí wa kọ́ ló ń sọ. Ṣọ́ọ̀bù èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín ló ń sọ, kò ń ṣe ṣọ́ọ̀bù títí yín ṣe gbọ́.
Ṣé ti gbọ́ ọmọ Íbò yẹn? Màmí, ṣọ́ọ̀bù yín kọ́.
Ṣọ́ọ̀bù èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín ló ń sọ, kò ń ṣe tọ̀dọ̀ yín.
Màmí. Yẹ! Màmí. Màmí. Ah! Màmí!
Ẹ̀yin náà bá tún wá sọ orúkọ tẹ wá sọ bíbá yín bíbá yín ṣe pé wọ́n sì tẹ wá tún sọ ọ̀rọ̀ báyìí bíbá yín.
Màmí! Ah! Yẹ màmí, màmí ẹ jọ̀ọ́. Mọ́láyọ̀.
Bọ́lájí, ah, Bọ́lájí.
Mi. Báwo ni?
Àbí Bọ́lájí kọ́ mò ń wò yìí? Ìwọ ẹ chief, ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú o. Ẹ ọ̀rẹ́ mi ni mo rí yìí o, ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́ láti kékeré ni. Ẹ má bá yín ní room, ṣe ti gbọ́. Bọ́lájí, báwo lẹ everything? Àwọn ọmọ mi kọ́, báwo ni gbogbo family?
Mo wà okay, mo wà okay.
Bọ̀dún náà, kí ló wá ṣe mí báyìí tó gbé basket dání tó ṣe irun orí ẹ̀ báyìí, kí ló ń wá ń bí?
Owó ń jẹ́ ká fìyẹn sílẹ̀, mo ń ṣiṣẹ́ ń bíbá yìí ni.
Ní hotel?
Ẹ mo ṣiṣẹ́ ń bí, mo ṣiṣẹ́ ń bí, of course.
As what?
Ah, receptionist, as you can see.
Receptionist.
Kí ló dé?
Kí ló wá dé? Kí ló lè tó yìí?
Jẹ́ ká fìyẹn lẹ̀, is a long story, a máa sọ later.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ah, ó ga o. Ok, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Position tí mo bá ẹ yìí, má jẹ́ parọ́ fún ẹ, kò dùn mọ́ mi inú.
Wo, má tún bà mí inú jẹ́.
Ẹ bọ̀ jẹ́ kí n fún ẹ ní card mi, so màá kó make sure pé ó yọjú sí mi ẹ́.
Kí ló wá ṣe ń bí?
Aha, ìwọ man friend mi nìyẹn. A kàn ní ká wá ṣe weekend níbí báyìí, ó ṣáà mọ gbogbo stress weekdays and all that, ká wá relax. Anyway, káàdì mi ni. Try láti pè mí, so tó bá yọjú sí mi, a sọ gbogbo ẹ̀, má worry, everything máa wà okay, ṣùgbọ́n.
Ok, ó ṣe ọ̀rẹ́ mi, máa pè.
Pè mí o, make sure pé o pè mí o, ṣùgbọ́n pé èmi ni mo fẹ́ help ẹ̀ ń sìn, èmi lè máa fi fóònù lé ẹ mú káàkiri o.
Ṣé mo tiẹ̀ ní fóònù ṣá?
O ò ní fóònù, o ò ní fóònù.
Máa pè ẹ́, máa pè ẹ́, máa wá.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣùgbọ́n kó o rí mi ṣùgbọ́n.
Mo wà okay, mo wà okay.
Ṣé drink ṣáà wà manageable?
Ah, mo manage.
Má worry, mi lè ná tí rice bá dẹ̀ jìnnà wá jẹun.
Ó ṣe ọ̀rẹ́ mi, but ọkọ ẹ̀ ńkọ́?
Ọkọ mi ò lọ́kọ o. Ó pè mí bí mo ṣe rọra ń dágbé yìí. Mi ò fẹ́ wàhálà fẹ́mi ara mi. Ìwọ náà ṣàmọ̀rọ̀ ọkùnrin náà. Ìyẹn máa lọ́kọ tó ń sìn á di onílé yìí ọ̀run onílé yìí orí. Èmi ò lọ́kọ o.
So, ṣó mi pé gbogbo ilé ìwọ nìkan ló ń gbé bíbá?
Ibi lèmi rèé, ibi tí mò ń gbé rèé. Kí ló dé? Ṣé ó ti pọ̀ jù ni? Ìwọ náà ńkọ́, báwo ni? Mọ́mí ńkọ́, báwo ni everybody, gbogbo ilé ńkọ́?
Ẹ, owó mi máa ti kú.
Really?
Daddy gan ti kú.
Ó mà ṣe o. Ọlọ́run á foríjì wọn, Ọlọ́run á fọ̀run kẹ́ wọn. Pẹ̀lẹ́ ṣùgbọ́n pẹ̀lẹ́, Ọlọ́run ní fìyà jẹ.
Ṣé o believe pé mo ti bímọ ṣá?
Dónà, ṣé pé o ti bímọ báyìí?
Honestly.
O ti bímọ, Bọ́lájí. Ó ga o. Ẹ ó dà, báwo wá ní ọkọ tiẹ̀ náà ń kọ́? At least o lò ti bímọ. Ìfẹ́ tó bá dẹ̀ ti bímọ, òun láti lọ́kọ. Àkáwá wo bó ṣe ń yín easy so ọpẹ́ ń kọ́.
Ọkọ. Ọkọ ṣá ló bèrè bẹ́yẹn. Ọpọlọ níta bá dé bí irú káfù. Ṣá gbàgbé ń pa ọkọ.
Tábà débi òrùkáfò, ó bímọ ni ò lọ́kọ. Ṣé ti rí ìwà àwọn ọkùnrin nìyẹn o. Nígbà tá a dẹ̀ ń sọ́nsìn, òun wọ́kọ̀ kan kiri, òun wò fẹ̀fẹ̀fẹ̀, òun wọ́kọ̀ ọkọ kọ́ ọkọ ni. Anyway, mo drink ẹ̀. Ṣọlá mi tó ń wò yìí àti bí tó sọ̀rọ̀ dé. Ibi tó sọ̀rọ̀ dé, ó yé mi débẹ̀. Bọ́lájí, mo mọ̀, èmi mọ̀ pé ó need help.
Ẹ ọ̀rẹ́ mi, mo need assistant ẹ o.
Màá dẹ̀ help ẹ. Because láti ilẹ̀ tó bá rí ẹ, wọ́n mọ̀ pé wọ́n á ti mọ̀ pé ó máa dàgbà ní fine lady ni. But gbogbo náà wọ́n lẹ́yìn sí gbogbo ẹ̀ ṣe rí. So mo mọ̀ pé ó need help. Tó wáyé pé yẹn ni, má worry. Màá wá nǹkan ṣe sí i. A máa help ẹ. Ṣùgbọ́n.
Ṣé o promise mi pé bóyá maybe in the next 3 or 4 months nísìn, èmi náà ti lè look like you?
Ó ní kó fọkàn balẹ̀. Ṣé bíbí ni mo sọ pé máa help ẹ? Tó bá ṣáà ti accept láti wà pẹ̀lú mi, wàá máa bá wa move, wàá máa wà jọ jáde, jọ ṣe gbogbo ẹ̀. Máa introduce ẹ sí one or two people tó mọ̀ bẹ́ẹ̀ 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 jẹ́jẹ́jẹ́jẹ́, ìwọ náà wàá get back.
Láyọ̀, mi ò mind o because mo really envy ẹ o.
Má worry, má worry, má worry, má introduce ẹ sáwọn
Ilé sọ pé ẹ gbà lọ́wọ́ àwọn guys wọ̀nyí?
400,000 ni, sir.
For what?
Yes, ₦400,000, sir.
Ẹ̀yin sọ pé 400,000, but àwọn suspect yẹn sọ yí pé 800,000 lẹ gbà lọ́wọ́ àwọn.
Sir, irọ́ ni wọ́n pa, sir. Bóyá ìgbà tí tọ́jọ́ pọ̀ lára wọn ni wọ́n mọ nǹkan tí wọ́n sọ.
Ní 800 and ṣe di 400,000. That's good. Báyọ̀, Yomi, lẹ́yìn tó yẹ pé mo trust yín tẹ́lẹ̀. Anyway, nǹkan tí màá sọ fún yín sí ni pé within 24 hours kẹ́ fi produce owó yẹn. Àìjẹ́ bẹ́ẹ̀, mo sọ fún yín, ẹ̀yin méjì ẹ̀ fi ṣe ń ṣeré.
400 la no.
Keep quiet! I don't want to hear anything from you. You can go. Go!
Mo mọ̀ mọ̀ ní kó wálé nìní torí mo mọ̀ pọ́jà wà nílẹ̀ lẹ́nìí, so that a lè fi ojú ajé, a lè fi kò ní sọ, kó má dàbí pé mò ń daṣẹ́ pa àbí mò ń da nǹkan kan ṣe lẹ́yìn yín. Now, ṣẹ́rí Bọ́lájí tẹ̀ ń wò yìí, tèmi yé mi o. Ó ní reason tí mo fi mọ̀ mọ̀ sọ wípé kó wà pẹ̀lú yín, because bó ṣe wà yìí, Ọlọ́run irinṣẹ́ ni. Tẹ bá gbọ́ṣẹ́ wò, ẹ rí pa useful. Now Bọ́lájí, ṣé o ti rí ń sìn? Mo sọ fún ẹ wípé tí o bá ti tó àsìkò wà mo bó ṣe ń lọ, bó ṣe ń lọ rèé o. Iṣẹ́ tá à ń ṣe òun ló ti mọ̀ yẹn, kò sí nǹkan mi tó tún fẹ́ mọ̀ jù yẹn lọ. Now, ṣó wá rí each one of àwọn tó jókòó yìí, má fojú di wọn o, má ṣe wèrè pẹ̀lú wọn o. Ibi tó bá ní kó o fẹsẹ̀ sí, òun ni kó o fẹsẹ̀ sí o, because àwọn gan wọn ò tó fi ọwọ́ pa idà mi lójú. Wàá máa bá wọn jáde fún operations. Èmi ò ń lọ ṣe operations because control room ni mo máa ń wà. Ojú mi tó lé ó tó kù, kò dẹ̀ sí any one of them tó lè gbé mi mọ́ra because mo mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Now, nísìnyí báyìí, you know how we do it. Ṣorí nǹkan tó wà nílẹ̀ yìí, òun ló ń pè ní omi ayé. Ayé máa lò.
Bọ̀ ilé tí mi wò yìí, ṣé kò ní ṣọ̀ká wa báyìí?
Ẹ filẹ̀ ẹ kó ṣọ̀ka. Níbo ló fẹ́ sáré tá à ní sátẹ̀lé ẹ? Tó bá ń gbọ́ àsìdè hot, àwa ló ń jẹ́ bẹ́ẹ̀. Anywhere a máa lé ẹwọ́ ọbẹ̀ pa ni yàrá ìyá.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, yín girls, ẹ ní sùúrù. Ẹ mọ̀ pé tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí náà, number one ló mú wá, olórí gbogbo àwa girls. Àti pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn náà ò ní lajúlẹ̀ kéèyàn kan wá dojú ọlá wa bolẹ̀. Ah, tó bá wò ó, tó bá lọ ṣòṣì pẹ́rẹ́ bó ṣe wà yìí, ẹ́ a máa gún ẹ yára yàrá ni. A bá ti rí apá lọ́ta, a máa mẹ́sẹ̀ lẹ́sọ̀ kó kan wá oṣó ti yẹ ẹ́ ń sìn kó yá sọ jẹ́ ayé ẹ̀.
Ngan náà ò jẹ́ tó bẹ́ẹ̀, kò jẹ́ forí ọkà ọmú ń gbọ́. Ṣọ́ra àwọn eléyìí wọ́n á bò ẹ̀ jẹ.
Ẹ tiẹ̀ jẹ́ àbí lọ́wọ́ bèbí náà, iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀.
That is the major reason tí mo fi sọ pé ó gbọ́dọ̀ wà láàárín wa, torí bó ṣe ń ṣe bí ẹni tó jò pa wọlé, èmi gan láìkẹ́ bẹ́ẹ̀. Àmọ́ mo mọ̀ wípé torí pé ó jẹ́ first time tó ṣẹ̀ṣẹ̀ ń já sí ni, ó ṣe gbogbo ara ẹ̀ yẹn, ó sì máa lose up. Ṣé ní bóyá wà ẹ̀, hòtẹ́ẹ̀lì ló tún ń ṣiṣẹ́. Kò ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀lì kékeré o, Hòtẹ́ẹ̀lì àwọn bàbá aláyé, ibi táwọn ìbú owó ń wọ̀. So a very good informant níbẹ̀ ṣe ń wò lórí ìjókòó yìí. Irinṣẹ́ ni o. Tẹ bá gbọ́ṣẹ́ wò, ẹ rí i pé ó pọ̀ ju owó ẹ lọ.
Ah, ẹ̀yin girls, hotel tó ti ń ṣiṣẹ́ yẹn gan-an ló máa jẹ́ kó wúlò fún wa, because tẹ́ni àlàyé kan bá gbórí wọnú bẹ̀yẹn lásán, gbogbo informations wọn, àwọn datas wọn, òun máa jẹ́ bí informant fún wa ni. So ó máa da, ẹ jẹ́ ká gbà náà, ó máa wúlò fún wa, abẹ́ mọ̀.
Wọ́n ní ìbọn ni ẹ, irinṣẹ́ ni ẹ, ká máa yìn ẹ́ sọ́tún yìn ẹ́ sósì jù bẹ́ẹ̀ lọ.
Èmi á fẹ́ kẹ́ train ẹ to your taste. Tẹ bá ṣe fẹ́, òun ni kẹ́ ṣe train ẹ. Bó bá ṣe máa wúlò fún yín sí, òun ni kẹ́ ṣe train ẹ. So ìwọ náà kẹ̀dẹ̀ kó jẹ́ train ẹ. Iṣẹ́ ti di ṣíṣe nìyẹn. Bọ́lájí, sórí omi ayé tó ń wò yìí, iṣẹ́ tó ń ṣe kò ń ṣe kékeré. Now ó pọn dandan fún ẹ pé òun láti gbẹlura. Tó bá ti gbẹlura, ó ti fi ọwọ́ ara ẹ, ó ti fi dájú ara ẹ nìyẹn. Eléyìí ò ń ṣe pé bóyá tọ́lọ́pàá máa wá dé, àbí tán ká máa fẹ́ fó, àbí tí nǹkan máa fẹ́ ṣẹlẹ̀ tí wàá sọ wípé ẹnu ẹ̀ ń jò, tí wàá máa lọ ka bòròbòrò. Tó bá ti ka bòròbòròbòrò, ó ti fi ọwọ́ ara ẹ, ó ti fi dájú ara ẹ nìyẹn. Torí tó bá ti wà nú ara ẹ, ọ̀gá àgbà ẹ ló ń tẹ̀lé ẹ kiri ẹ. Ó yá, gbà kó gbẹlura. Dasán dasán dasán. Ẹ gbà mí. Kí ló ṣe bèbí tó ń gbọ̀n?
Mú nàá tó fún gbogbo etí pọ̀ bíi su.
Irọ́ dẹ̀ ló ń pa o.
Mú.
Máa wò ó sì máa já sí jù báyìí lọ.
Ọmọ gbé mú jàre tó máa ṣe já sí.
Ẹ bá wọ́n tagun ọ̀dà tó yìí. Ẹ̀rọ wàá á balẹ̀ ni. Dasán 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 dasán. Ẹ̀yin ayé àti ṣe bẹ́ẹ̀ ṣe ní àṣẹ o. Ó dẹ̀ ti rí bó ṣe yẹ kó rí.
A ti pa ogun ẹ̀ títí kò lọ.
Ẹ̀ẹ́n. Mo nílò battery ni.
Number one pè mí, wọ́n ní kí n sọ fún ẹ pé Bọ́lájí ní máa kan ti dé sọ́tẹ́ẹ̀lì àwọn sí pẹ̀lú àwọn hard currency. So wọ́n ní kí n sọ fún ẹ pé kò mọ bí wàá ṣe lọ ṣe iṣẹ́ yẹn, bí iṣẹ́ ó dẹ̀ mọ bó ṣe máa ń ṣe nǹkan ẹ̀ nà.
Number one dé pẹ̀lú àwọn wà lẹ́yìn nìyẹn. Nǹkan tí ò ní sọ fún yàn tẹ́lẹ̀ á kàn gbéṣẹ́ dé lójijì. Ok, kí ni àwọn necessary informations tí màá need? Báwo mo ṣe máa gbà? Kí ni room number?
Okay. Room 108 ló pè.
108.
Bí a tí fóònù ẹ bá tún charge dáadáa ṣá, o tún lè pè kó tún confirm dáadáa so that a tún ṣàlàyé gbogbo details fún ẹ dáadáa.
Ṣé ẹ ti gbàgbé last time tẹ wá sí Naija tí mo pàdé yín níbi event kan ní VI, tẹ fún mi ní káàdì yín, tẹ sọ fún mi pé ẹ ń padà sí UK the next day?
Wọ́n ṣe mí bíi pé mo ti rántí bọ̀ díẹ̀díẹ̀. And but mo rántí yẹn, mo rántí. Jẹ́ ká gbé pé ẹgbẹ́ kan. Because bó ti kọ́kọ́ wọlé yẹn, mo rò pé ṣé mi náà ní adúrú ẹrù yìí wá ká mọ́nu lé. Wo bí gbogbo nǹkan tí o bá ṣe pé kí n ṣẹlẹ̀, ó ní màá ṣe fún ẹ. Wọ́n ti rí Bọ̀dé ìdíwọ́ nǹkan tí ò ń náwó rí. Màá ti lọ náwó fún ẹ bàjẹ́ bàjẹ́. Ó yẹ so wo ẹ máa ṣe bí ká ti.
Ẹni òdèdè sọ̀rọ̀ sórí tó tẹ wá sọ yìí, ṣé ó dàbí pé kí wọ́n mú omi tuntun? Ah, wọ́n á ṣeré fún wọn gbàgbé orúkọ ẹ̀, wọ́n máa pe Bọ̀dé wà gbàgbé pé oúnjẹ bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́n,
Ah, lélẹ̀ Ọlọ́run ẹ jókòó jókòó jókòó.
irọ́ ni. Ó yá, ó yá, ó yá, ó yá. Kí má tó jẹ́ kí n jòkó mọ́ náà. Jẹ́ ká sì nǹkan tá a máa ṣe pápápá náà.
Mo dẹ̀ ń feel thirsty. Ó ṣe bá mi pé bóyá receptionist wọn kọ fún mi ní.
Sori bó ṣe nǹkan tẹ̀yìn obìnrin máa ń ṣe gan-an. Gbàtàwà méjì wà ń bí báyìí. Ó lè mọ̀ pé mo pè é pé mo wà níbí báyìí, ó lè ra áàpù tèmi náà dání. Ó wá dá Ọyọ̀ kó tẹ̀ra, wọ́n á dá áàpù yẹn jẹ. Ṣé kó rí bẹ́ẹ̀?
Ògbọ́n nǹkan tí Bíbélì sọ. Ó ní ask and it shall be given unto you. Béèrè, a ó fi fún ọ.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ kí n kí ṣe ń bí àpò yẹn.
Okay, má worry.
No, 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 jẹ́ kí n jẹ́ bí eléyìí.
Lè sọ̀rọ̀. I have to. Torí kó má dàbí pé mo láwọn.
Yeah, thank you. Mi jẹ́rìí ẹ̀.
So for you.
Ah, áàpù yẹn ó wà okay. Yẹn pé àwọn kan gidi ṣì wà náà ìjábá iná.
Why?
Báwo dẹ̀ wá ní trip?
Àpò Bọ́dé ò jápò ẹ̀ ni. Bọ́dé. Jápò. Bọ́dé. Bọ́dé. Ṣé wàá kúkú sùn dáadáa? Ṣùgbọ́n kó lè ráyè relax. Kò yí ẹ. Bọ́dé. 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 Bọ́dé.
Àwọn àgbà mi gbogbo ẹ̀ ló dà yìí. Kọ́ ló ń ṣàánú mi o.
Excuse me, madam.
Good afternoon.
Ṣé wàá pa?
Ẹ mo wà okay.
Kí ló ṣẹlẹ̀ sí mọ́tò yìí?
Tí ẹ yé mi, èmi náà ni mo wà débi báyìí ń sìn, mo kàn ṣáà rí pé bí mo ṣe ń wà, ó kàn ṣáà paná lójijì ṣá.
Ó dédé múná lọ.
Bẹ́ẹ̀ ni.
But ibi tí a wá wà yìí ó dangerous o, because new site níbi ó máa ń dà gan.
I thought as much. Mo ti ó lóun ní pẹ́ dé ṣáà mi tí mo kàn tí mo ń ṣe because mi mọ̀ nǹkan tí mo fẹ́ fọwọ́ kàn. Èmi náà ni mo kó drive débi báyìí kó tó di kó paná.
Ọ̀rọ̀ mọ́tò, mọ́tò. Ọ̀rọ̀ mọ́tò ṣe gbà nìyẹn. Ojú ọjọ́ mo lè try ẹ̀ nìyẹn. Wọ́n ti ṣe bómi sí ní àárọ̀ ṣá.
Gbogbo ẹ̀ ní driver mi, gbogbo ẹ̀ ló máa ń ṣe fún mi nílé tó kúrò nílé. Gate man mi ó ti ó máa check ẹ̀ láàárọ̀ kó tó jáde. Ó máa fomi sí, ó máa wo oil ẹ̀.
Ẹ lọ start ẹ̀. Mo ń wò kankan dàbí kíní tó wọlé. Ẹ lọ start ẹ̀ nà. Ẹ start ẹ̀. Ẹ pa náà. Ẹ pa náà, ó ti wà okay, ẹ pa náà. Ó ti wà okay.
Very funny. Àbí mọ́tò yìí.
Ah, ó máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí àgbà tẹ wọ galloping lórí bátìrì yẹn. Ló.
Ẹ wò, ẹ ṣé, mo dúpẹ́.
Tọpẹ́.
Ẹ ṣé gan.
Excuse me. Ẹ má bínú o. Mo ń wojú yín bẹ́ẹ̀ ni pé mo ti rójú yín rí níbi kan yín pẹ̀lú ọ̀rẹ́ yín báyìí.
Èmi ṣá, mi ò sure.
Yeah. Mo mì pé ní táàmì yẹn, ẹ̀yin pẹ̀lú ọ̀rẹ́ yín ni. Yeah. Ọ̀rẹ́ yẹn pupa báyìí. Mo try àti pè yín náà lọ́jọ́ yẹn, ẹ snob mi ni.
Mo rántí, mo rántí. Ah, but ẹni tí mo rí lọ́jọ́ yẹn ga jù yín lọ díẹ̀ o.
Ah, èmi ni madam.
Ah, ẹ má bínú. Mi ì dẹ̀ wá kí ṣèyàn bẹ́ẹ̀ o. Ẹ má bínú tó lọ lọ́rùn jù. Ẹ má bínú.
Wẹ́ bọ́lọ̀ ṣe máa ń ṣiṣẹ́.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́ madam. Ṣé mo lè rí get number yẹn? Yeah.
333 444 12.
Yeah.
Oya, action, action. Ẹ̀yìn, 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 ó ti délẹ̀. Oya, mi ni máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Irinwó mo dáràn irinwó.
Ẹ̀hẹ́n, ó di 5.
Mọ̀mọ́ ẹ fa dìde.
Kò lè dìde báwọn 5, èèyàn gbọ́dọ̀ lẹ́yìn mọ́lẹ̀ kó tún dìde báwọn.
Five kí ni?
5 lèmi ní 5 wọ́n ní 0.
Àbílẹ̀ ìwọ wìrì ni. Five kẹ̀.
Lọ́nà bò.
Five kẹ̀ ṣé o sí mẹ́ngbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ kínní tí wọ́n kọ́ tó dúró yí ẹsẹ̀ bíi mẹ́ta ṣé ọkà yín mọ́ ni?
A lè kẹsẹ̀ mọ́, a lè kẹsẹ̀ mọ́, kámẹ́rà wo ló fi rìkọ́dù ẹsẹ̀? Èèyàn mú yàn ó ti mọ́lẹ̀ tíìmù.
Ọbẹ̀ dàrú, ọbẹ̀ dàrú, ọbẹ̀ dàrú àbí ṣé ńgbà tó ń là mọ́lẹ̀ ọ̀hún sójó kò le?
Dandan ni kó jókòó lè sẹ́yìn rẹ̀ ò kanlẹ̀.
Ẹ̀yin ní pọ́ńtà àbí? Mo ti gbọ́.
5 ni mo wà, àbí? Ńdọ́ta ló ń múra wọn mọ́lẹ̀.
Irọ́ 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 irọ́, Kabilu Sanyẹ̀rì, ẹ̀rín méjèèjì ní pé sọ fún kẹ́hìn máa bọ̀ níbẹ̀, sọ fún kẹ́hìn máa bá mi sẹ́tú dédé nu ẹ̀míṣẹ́lẹ̀ kẹ́hìn débi kẹ́hìn bẹ́ẹ̀ sí mi ká 1 2 3 4. Ṣé ìsọ kẹ́hìn aka pọ́ìntì dán àbí wọn dún ẹ̀ dán ń ọkàn bá ẹ̀ jà dán.
Gbẹgbẹgbẹ ní òsì sọ̀njọ́ gbẹ́nu òsì sọ̀n mọ́ dà sí mọ́, mọ́ dà sí mọ́. Kí ni ṣé apá rẹ̀ kálẹ̀ rẹ̀ lọ sọ fún wa pé ká máa bá àwọn ìyàwó rẹ̀ dá síjà wípé apá rẹ̀ ọ̀ka wọn o.
Ìjẹ́ ó ní ẹnu rẹ, ó ní kò káwọn ìyàwó rẹ o, ipe ilé rẹ ń jò kí a bá ọ yanjú wọn. A sì pè wọ́n síta kí wọ́n jọ wòye àjà, ẹni ó bá nara wọn, àmọ̀yálé, àmọ̀yàwó náà àwọn méjèèjì tó.
Òun gbówó lé mi gbówó lé.
Eléyìí tí wọ́n sì ṣe yìí láfi kágbá ètùtù tá a fẹ́ ṣe fún ọ.
Iná ní wọ́n da gbogbo ẹrú pọ̀ mọ́ra àwọn táàrí pọ́ǹtì kàyí.
Óyá, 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 action.
Five o.
Ọjọ́ kọ́lé,
Ọjọ́ kọ́lé, ọjọ́ kọ́lé, yé yé, ó tó, ó tó, ó tó, wọ́n ó tó, ó tó, filẹ̀, filẹ̀, filẹ̀.
jókòlé, jókòlé, má lù, má lù, má lù, má lù.
Wọ́n ti ṣe ọmọ léṣe fún mi. Mo mẹ́ran lọ ọjà lórí fídíò, wọ́n ti bà àtàyé ẹran jẹ́. Ọ̀dẹ ni wọ́n jà. Ọ̀dẹ ni ọmọ bọ̀ bíjọ.
Ẹ má ti fà ẹni sùúrù.
Kí ló wá jẹ́?
Kí ni ọ̀gbẹ́ni ọ̀fọ́nbù ọ̀fẹ́ da ìjà rú máa lójú àbí?
Lọ́nà o.
Ọ̀fẹ́ da ìjà rú máa, ṣé òun kọ́ ló wá pè wá ni? Ẹ ṣé òun kọ́ ló wá pè wá ni?
Sanyẹ̀rì ọmọ yẹn máa kó ìyá òmìnira ayé bí odò. Awẹ́lẹ́ kọ́ máa pè ní ọ̀rọ̀ àkúsọ ọ̀pẹ̀lẹ́ngẹ́.
Ọ̀pẹ̀lẹ́ngẹ́ ni tani? Ní tani? Ní ayé bí odó.
Ẹ ayé bí odò ọdún ìjẹ́ tó máa pẹ̀lẹ́ngẹ́ rà ẹni ìjẹ́ tó fi lé fẹ́ délé sọ mo bọ̀.
Bọ̀dá mi.
Wo wèrè, wo à ń sọ̀rọ̀ lọ́wọ́, à ń yanjú kéèsì kan lọ́wọ́ mọ́ lọ́ntì ẹ̀ náà.
Ọ̀gbẹ́ni àbúrò rẹ ni, àbúrò rẹ ni.
Mi ò lábúrò o, mi ò lábúrò mọ́ lọ́wọ́ tí mo wà, jẹ́ kí n jẹ́ ọ́nà kí n tó lábúrò.
Ọkùnrin Sanyẹ̀rì, kí lẹ́yìn àti bọ̀dá mi ṣe yìí?
Ìwọ náà àṣejù ẹ pọ̀, o sì ń cleanse, òun cleanse, òun cleanse, èèyàn ní òun ṣe sí ajé lọ́wọ́, máa lọ. Bọ́ọ̀bà padà èkó ni mo sì padà ọ̀run ní ìwé.
Ẹ mọ̀ mi rí.
Ó yá jà.
Kí ni pọ́ìntì?
Pọ́ìntì 4-3.
Ah, láíláí.
4-3.
5-2.
4-3.
Èmi ní 5, wọ́n ní 2.
4-3.
Ń gbọ́ kí ni pọ́ìntì?
Ẹ 4-3. Ẹ sì rẹ̀ kọ́kọ́ ṣubú. Ẹ ilẹ̀ rẹ̀ yọ, ilẹ̀ rẹ̀ yọ ń dá.
Kò ní dáa fún ẹlẹ́ẹ̀mejì tó ṣe.
Ọbẹ̀ mọ̀ sòjóró láàrin àwọn ìyàwó rẹ̀ sí ìyàwó rẹ̀. Nígbà tó mọ̀ kó lè dójòrò ṣe, kí ló tó pa wá?
Àbọ̀
pẹ̀lẹ́ngẹ́ kọ́kọ́ gbé èṣù èṣù bọ́.
Wọ́n ó bá mi nulẹ̀.
Oya oya, súnmọ́ súnmọ́ súnmọ́.
Ó bá mi nulẹ̀.
Oya inú rẹ̀ kíkà wọ̀ lọ.
Inú ilé bo.
Inú ilé ẹ̀.
Oko wọn sá lọ kẹ́ran kúrò lórí fídíò àbí.
Ilé bá wà parí tó náà wẹ̀. Ilé bá bọ́ mu rẹ̀.
Ṣé wọ́n bọ́gà lè ṣẹlẹ̀ yìí, ẹ̀yin lè ń control gbogbo nǹkan, àmì mi ń tèmi.
Ìwọ gan lè ó lè Mọ́láyọ̀, ah, èèyàn ní náìtì pẹ̀lú ẹ, kó má jẹ́ pé gbogbo ara èèyàn lọ́jọ́ kejì báyìí ó máa lé ní.
Ṣì èmi lè àbẹ́yìn gangan fúnra yín lè pààyàn. Ẹ̀yìn tí ó bá dúró déédéé, tí ó bá strong, kò ní lè dìde láàárọ̀.
Sure. We thank God for that.
Kí ni tètè máa lọ? Chief.
Yeah.
Àfàwọ́ndà.
Okay, wo ni ẹ bẹ?
Check tẹ́lẹ̀ máa fún mi láàárọ̀ yìí. Owó tí mo béèrè lọ́wọ́ yín.
All right, 100,000 yẹn.
Chief, ṣé bẹ̀rẹ̀ sí máa sáré gbàgbé nǹkan ni? 100,000 báwo? Ah. Mo sọ pé ₦20 million. Ah, ẹ̀dẹ̀ 100,000, owó kí 100,000.
20 million?
Yes, fún importation yẹn now.
Ṣé ó ti yá ni?
Yes.
Ah. Anyway, Mọ́láyọ̀, ìwọ ló ní mí. Bá mi gbé glasses, bá mú glasses mi bẹ́ẹ̀.
Okay.
Gbé báàgì wá. I think I still have it there.
Ah, okay.
20 million. Ṣó máa wà okay ṣá? 20 million máa okay.
Ah, ó máa wà okay. Ó máa wà okay.
All right. Anything tó bá fẹ́ máa fún ẹ. Mo ṣáà mọ̀ pé nǹkan tí n bá ṣe fún ẹ, ara mi náà ni mo ṣiṣẹ́ fún, àbí báwo ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, má jẹ́.
Báńkì wo ló máa fẹ́ kí n lò?
Whichever way, any bank tẹ́ bá mọ̀ pẹ̀lú owó sí dáadáa náà ní kẹ̀sì kọ́.
Oceanic, àbí? Because mo rí pé branch ẹ̀ ò jìnnà síbi, mo rí branch kan bẹ̀yẹn lánàá nígbà tá a fẹ́ wọlé. Ṣé o máa like Oceanic, àbí?
Okay, chief.
All right. 20 million. Mọ́láyọ̀, kó wà careful o. Ṣùgbọ́n there is no problem. I'll give you ₦20 million. Ṣé ₦20 million yóò máa wà okay?
Ah, ah,
Àti duties and custom, everything.
Àti duty at everything, 20 million náà ni.
All right. ₦20 million. Ọmọláyọ̀.
Ọmọláyọ̀ Adéníkẹ́.
Ọmọláyọ̀ Adéníkẹ́ Adéníyì, àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
All right. Ìgbà tó máa change orúkọ ẹ very soon o.
Of course, of course, ah, very soon. Ẹ jẹ́ kúrò káṣá àti dọ̀wọ́ náà. Ah, ah, pápápá.
Ọlọ́run. Okay. Ọmọláyọ̀ Adéníkẹ́, 20 million. Right away, máa pe manager mi àti account officer so that wọ́n sanwó yẹn fún ẹ lẹ́ẹ̀kan náà.
Oh, Chief. Oh, Chief, ẹ ṣe, you are my darling.
Ọmọláyọ̀ Adéníkẹ́ Adéníyì.
All right, sir.
My dear ni. So, òun ló máa sign document yẹn. The documents are for her.
Chief, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Báwo ni àwọn ṣe jẹ́?
Why, my dear?
It's not right kẹ́kàn hand over gbogbo property ń lé wọn lọ́wọ́ náà.
Lọ́ọ̀yà, kí ni ìtumọ̀ gbogbo question tẹ́ ń béèrè? Èèyàn gbéṣẹ́ wá fún yín, ṣé bẹ́ẹ̀ máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ni? Okay, so why tẹ́ wá fi ń query wọn sìn? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Kí ni tiyín?
But I'm his lawyer, I have the right.
And so, are you his wife or are you one of his family?
No problem.
Ah, the law. You are trying to be too inquisitive.
All right, sir. All right, all right.
My dear, come and sign this thing.
Come and sign.
Ó ga o.
Okay. Mo ti prepare document yẹn already. Come sign.
Gbẹ̀dẹ̀ bá ti ní lọ́ọ̀yà obìnrin báyìí, wọ́n á máa ṣọ́ yín ní mú ṣọ́ yín lẹ́nu àdàbọ̀ bóyá nǹkan wà láàárín.
Ẹ má bínú, ẹ gbà
No, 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 it's not like that. It's not like that, my dear.
Àbí
It's not like that.
síbí báyìí
Ẹ bí báyìí lè máa sign sí.
ṣáàtì bí
Ẹ ti bẹ̀rẹ̀. Mẹ́ta mẹ́ta lè máa sign.
àti bí.
Yeah. All right, ẹ ṣé. Ṣé pẹ̀lú náà máa sign?
Okay.
Ẹ̀mẹ́ta náà lẹ́yìn náà máa sign.
All right.
Kò ní kí n jókòó, ẹ jẹ́ kí n wà báyìí. Ẹ jọ̀ọ́ bàbá, ta ló tún wà lé? Kò sí mi. Ẹ wò ó, mi ì gbọ́dọ̀ tàn yín jẹ. Láti bí ẹnu ọjọ́ 3 báyìí, kò sí àlàáfíà fún mi. Kò sí àlàáfíà lójú ayé, kò sí lójú oorun. Torí nǹkan tí n bá rí lójú oorun tí n bá máa fi jí sáyé, ara mi ò kí ń balẹ̀. Aláburúkú tí mò ń lá ni mo rí pé òkú kan ló ń lé mi. Ikú ń lé mi gidi, òkú ń lé mi. Nígbà tó wá ń ṣe bí kàyéfì fún mi tí ò yé mi dáadáa, ó ní òkú ìfúnra rẹ̀ wá ń sọ jáde lẹ́nu tó ń wò mí lójú wọn yẹn pé ìwọ gba aṣọ lára mi. Ó ní mo ṣẹ̀ṣẹ̀ wá rántí kó dàbí pé òkú tí ẹni kí n lọ gba aṣọ lára ẹ̀ lọ́jọ́ sí tẹ́ fi gba aṣọ lọ́wọ́ mi, aṣọ òkú tí mo wú yẹn tẹ́ fi gbà lọ́wọ́ mi, kí ẹ mọ̀ pé ẹ̀yin lẹ gbà ẹ aṣọ yẹn máa ń pé aṣọ yẹn ni òkú yẹn ń pariwo tó fẹ́ gbà padà lọ́wọ́ mi. Ṣé mi ní kú báyìí bàbá?
Gbọ́ná, àmọ́ gbogbo àwọn tẹ́mi tí ń ṣiṣẹ́ yìí fún kò sí yìí sọ fún mi pòkú lè ń rí.
Ó yà mí lẹ́nu.
Wọ́ ǹjẹ́ lọ́jọ́ náà lọ́hùn sọ ńgbà tó gbà sọ̀ nǹkan sọ bò pò ńlá ọ bò láti rí padà.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọmọdé ń ṣe ọ́ sọ ọ bò mọ́lẹ̀ padà, ó fi yẹ̀pẹ̀ bàṣírí ẹ̀.
Dayẹ̀pẹ̀ bó bá wo bàbá.
Ọ bò láṣìírí.
Mood tí mo wà lọ́jọ́ yẹn ò láǹfààní láti máa dayẹ̀pẹ̀ bo nǹkan kan. Èmi tí mo sáré débẹ̀, bí mo ṣe débẹ̀ náà lára mi ò balẹ̀ tí mo fi gba nǹkan tí mo kódà mi ò wú jáde tán, mi ò wú òwò òkú ọ̀ngàn jáde tí mo ti ráṣọ white lọ́ọ̀kan báyìí, mo fi agídí fà jáde ni. Ṣé àsìkò yẹn náà ni màmá máa sáré sọ wípé bóyá mo fẹ́ da yẹ̀pẹ̀ bo táwọn èèyàn gbọ́dọ̀ bá mi bẹ̀, tó bá bá mi bẹ̀ kí ni kí n máa sọ?
Ìwọ lọ fà á tó kù fi ń lé ọ kiri o. Ọgbọ́, àmọ́ o ọ̀nà àbáyọ kan tún ń bẹ báyìí o. Ọ wà á padà lọ síbi tó o ti gbaṣọ lára òkú ọ̀hún lọ́jọ́ kìíní àná. Ọ̀gbọ́, ọ tún lè ń gbẹ dáadáa, ọ wà á da yẹ̀pẹ̀ bó ọ bó láṣìírí. Tó o bá ti ṣe léyìn kò ní lé ọ kiri mọ́.
Bàbá ó dà pé ẹ ti gbàgbé o, ẹ ti gbàgbé gan-an, torí nígbà tí mo dé lọ́jọ́ yẹn tí mo sọ fún yín pé mo lọ wú òkú yẹn, tẹ̀ ń bi mí léèrè pé mo ni mo ti rí aṣọ yìí, tí mo sọ fún yín pé ọ̀nà Bàdágìrì, ọ̀nà Lomẹ̀ ni mo ti wá òkú kan lọ tí mo lọ gba aṣọ lọ́rùn ẹ̀. Ṣé kí n wá padà lọ sọ́nà ọ̀nà mẹ́ǹsìn kí n máa wá bí tí mo ti bu òkú káàkiri? Ìyẹn kìíní. Ẹ̀ẹ́kejì, ó ti tó bí ọdún mélòó? Ẹ mọ iye ọdún tí mo ti lọ gba aṣọ lára òkú tẹ́ ní kí n lọ gba aṣọ lára ẹ̀, tẹ́ ní kí n lọ gba aṣọ lára ẹ̀ tí mo mú dé tí mo mú fún yín. Ẹ mọ iye ọdún yẹn sẹ́yìn sìn kí ìṣẹ̀ṣẹ̀ wá padà lọ síbẹ̀ tójú ò bá rọ̀ bó gan, ṣé yẹ̀pẹ̀ ò ti ní bò mọ́lẹ̀?
Ọ̀nà àbáyọ kan tó tún wá kù rèé o. Ọmọ àlùjànnú afẹ́fẹ́ nú ọ̀run. Ọmọ.
Mi ì tiẹ̀ gbọ́ rí ni.
Ọ lọ fi wẹ́lọ̀ ni o. Tọ́ ọ bá ti rálùjànnú afẹ́fẹ́ ìmú wá ká fi ṣètùtù, ìgbà yìí nù kúrò nílé ọmọ o.
Mo fẹ́ kó o ṣe ewé agbẹjẹmọ́wọ́ ẹ àbúrò ẹ̀ tó ní o ká lè kó kó o bá lè ṣoríire ni, kó má di rádaràda rédèrèdè kan sínú abúlé ń bíbáyìí. Òun ló ṣe ní o máa bọ̀ lẹ́kọ̀ọ́. Bó o bá dẹ́kọ̀ọ́, èmi nígbàgbọ́ pé o máa ṣoríire, ó máa dáa fún ẹ. Àmọ́ o má ṣojú kòkòrò o, má ṣojú kòkòrò, má kọjá yìí ẹ. Ibi táàbúrò ẹ bá ní kó fẹsẹ̀ sí, òun ni kò rọra fẹsẹ̀ sí ẹ.
Mọ́mì, Ṣe mọ̀ bí ìgbà tẹ́ pé ilẹ̀ ń tì mí ní ọ̀pọ̀npọ̀n dandan lọ́rọ̀ Èkó tẹ́ ń tà ń sọ yìí? Torí pé gbogbo àwọn tí wọ́n máa ń lọ sí Èkó, tí wọ́n máa ń bọ̀, tí wọ́n bá lọ, tí wọ́n bá ti dé báyìí, wọn ò lọ́rọ̀ méjì lẹ́nu ju pé ah o kò yí sí o, kò yí sí o, kò yí sí o. Ṣé bẹ́ẹ̀ mi náà ṣe ń lọ, ṣé kò ní easy fún mi lọ́hùn?
Ó máa yí sì fún ẹ. Ó ti di dandan kó yí sì fún ẹ. Bó o bá ti ń dọ̀hùn báyìí tó o mọ ohun tó ń ṣe, ó máa máa yí sì fún ẹ ni.
Mọ́mì, ìyá Kamilu, sẹ́rí bí n báyìí lè lọ, bí n báyìí lè dẹ́kọ̀ òun wẹ́rẹ́ báyìí, á jọ yín lójú, á máa jọ yín lójú jìnnà, tó jẹ́ pé wọ́n mọ̀ pè yín lórí aago báyìí pé ọmọ lọmọ yín, á máa ṣe ju ibi tẹ́ ẹ̀ràn mi dé lọ. Ẹ sọ́pùnàkù. Ẹ̀yin já mọ́mi já. Ẹ gbà yìí, sẹ́rí bí n báyìí lè dẹ́kọ̀ òun wẹ́rẹ́ báyìí, á máa jọ yín lójú.
Ṣé wàá jọ mí lójú ní ti dáadáa?
Ẹni tí dáadáa náà ni ọlọ́mọdé aṣọ́rí ibú bíi ìyànà kọ̀tún. Ẹ̀yìn mọ́mì, ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ mọ̀ pé gbogbo wà tí mò ń wù náà láti ilẹ̀ mi ò mọ̀ mọ̀, torí pé mo mọ̀ pé ẹ̀yin náà burú díẹ̀ ńgbà kékeré, ẹ̀yin mo fi wá ń jọ. Tẹ́ bá wo wájú orí mi àtẹ́ bá rí tiyín báyìí, rí pé ẹ̀yin mo jọ. Tí bá náà tí bá lọ, tí mo bá bọ̀ lásán kẹrẹ, tẹ́ bá ń gbọ́ Kamilu rèé o, ọmọ ní ee, Kamilu rèé o, Kamilu rèé, Kamilu rèé, máa ọmọ tó jọ dàdí.
Ọ̀ya.
Àwọn olè.
Wọ́n ti gbé mọ́tò wa lọ́nà báyìí ló gba ẹjọ́ sá.
Ọ̀nà báyìí wọ́n gbà. Ó yá, ẹ̀ ń tà, ẹ̀ ń tà, ẹ̀ ń tà, wọlé, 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 wọlé.
Ní bẹ́ẹ̀ ni sá. Ẹjọ́ sá. Mọ́mí wà ládé.
Now, lọ síbẹ̀.
Ẹrù yẹn,
Ọlọ́run Olódùmarè. Ẹ̀yin ọ̀gá násídẹ̀ǹtì yìí, Ọlọ́run mọ̀ṣá ní ilé yóò Olódùmarè.
Ṣó ti gbọ́ pẹ̀lẹ́?
Olódùmarè lẹ́ ọ̀gá mi akúmúmọ́ra.
Mi ò láìkí o ti délé already, nurse dẹ̀ máa tó débi báyìí. O ní ìdá tí ṣojú náà.
Wọlé now.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Lẹ́ ọ̀gá mi.
But bọ́ọ̀lù accident ṣe.
Mímọ́ yẹ ọ̀gá mi násídẹ̀ǹtì, Olódùmarè wò mọ̀ṣá inú mi.
Yeah.
Ṣé mo pé ẹ tí lọ tí mo ti miss yín already?
Oh, well, just for 2 weeks now, Joe, my dear. Just 2 weeks.
Ẹ wò, àlọ́rẹ̀ àbọ̀rẹ̀ o.
Jẹ́ kí n lọ.
Ṣé wá rí 2 weeks ẹ dá yẹn?
Àmín, àmín.
Ẹ má jẹ́ kó lé ọjọ́ kan o.
Yeah. I trust.
Tó bá lé, ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ ẹ́ tẹ́ ní ìjà ni.
Mo trust. Abọ́láńlé, má worry. 2 weeks tí mo sọ yẹn kò nílé. Just, you know, just trust me and my words.
Ẹ sure. Lest I forget, owó tẹ́lẹ̀ fẹ́ fún mi ń kọ́.
Okay, that 1 million naira. So I didn't give you the other time.
No.
Ah, mo kọ́ tán, mo lọ fi sínú folder màá ní.
Ah.
Gbà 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 gbà.
Ẹ ṣé, ẹ ṣé. Mo mọ̀ pé ẹ lè gbàgbé náà, ẹ ṣé.
Mo tẹ̀tí kọ́ látẹ̀kọ́ yẹn. Tó bá dé party yẹn, bá mi bẹ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀, especially Yẹmi, because mo kàn máa béèrè pé kí ló dé chief ò wá, but where I'm going now is very very important, especially that meeting tí mo sọ yẹn. So jẹ́ kí n máa lọ.
All right.
Kọ̀ọ̀kan ṣe mí, kókó ń bọ̀ mind mi, nǹkan tí mo ṣe sùn nìyẹn.
Yeah. God. Ó ní o sùn. Kí ló dé tó fi sùn? O kàn fúnra yín ní unnecessary sleepless night ṣá. Kí ló dé?
Ìwọ ni problem mi.
Èmi?
Yeah.
Èmi?
Yes.
Lọ́nà wo?
Jọ nítorí tí Ọlọ́run bá mo bẹ̀ ẹ́. Iṣẹ́ wo ló ń ṣe gan?
Irú question wo nìyẹn? Mo sọ fún ẹ earlier before this pé mo ṣiṣẹ́ ní hotel as a receptionist. So irú question yìí o, kí ló fa question nílé?
Ìwọ ń ṣiṣẹ́ lóòótẹ́?
Yes.
Hotel. Jọ, this second time, máa fẹ́ kó jẹ́wọ́ fún mi. Ibo ló ti ń ṣiṣẹ́ sẹ́ẹ̀?
Okay. Mo understand ẹ. Ṣé torí incident ọ̀sán àbí? I mean, tí wound mi.
Hòtẹ́ẹ̀lì wọ́n ti ń ṣe. Hòtẹ́ẹ̀lì. Ẹ kò sí problem. Mo ti ń lọlé.
Ó wo time ni.
Máa dé sí ilé. Mo ní mo ti ń lọlé.
Okay, dúró náà, dúró, dúró, dúró. Akin. Sorry. Mo kàn lè sọ fún ẹ under one condition. Tó bá sì lè promise mi pé gbogbo nǹkan tí màá sọ fún ẹ lénìí, o ò ní bá ẹ̀dá alààyè kan sọ. And again, o ò ní torí yẹn sọ pé o ò fẹ́ mi mọ́. Why not? Má sọ fún ẹ.
Kí n promise ẹ. No problem. I promise.
You promise?
Yeah.
Okay. Sorry. Láti bẹ̀rẹ̀ ayé mi, I wá from a very poor family, èmi àti àbúrò mi. Not that we are really poor to that extent o. At least are you? Ebi ò dẹ̀ pa wá at the same time. Popsi mi ṣiṣẹ́ ní railway station. Mọ̀mísí mi náà dẹ̀ ń tajà kéékèèké kan ní shop kan ṣá. Normally, ó hard fún láti lọ sí school. But daddy ń tiraka, wọ́n rán wa lọ. Akínọlá. Ìrìnàjò ayé mi.
Daddy, mo kọ́ yín náà. Ẹ àti sanwó school wa ní semester yìí. A ní foodstuff kankan mọ́ nínú hostel. Ebi ń pa wá.
Nígbà tá a dẹ̀ wò pé wọ́n ń ṣe exam, wọn ò jẹ́ ká ṣe exam, a kàn jókòó sí school bígbà tí èèyàn ò ṣe kankan ni. Láfi ní pé ká máa bọ̀ nílé, at least tẹ bá ń rí wa tá a jókòó sílé, owó school àyọjú, a lè padà sí school.
Sórí kìí ṣe pé bóyá pèmí náà wo ọ̀rọ̀ owó skul yìí. Ṣé gbogbo àwọn foodstuff yẹn náà ti tán ni?
But daddy, ẹ mọ̀ pọ́kùnrin ní Jídé náà, ó máa ń jẹun jù mí lọ. A lóúnjẹ kankan lé mọ́, even gàrí la mú lálẹ́ àná.
In fact, oúnjẹ tí mo jẹ láti alẹ́ àná ló sì wà nínú mi dì sí. Ebi ń pa mí bí mo yẹ dúró.
Ẹ bọ̀ Jídé, Bọ́lájí, bọ̀ bí ò bá tiẹ̀ yé Jídé, ó yẹ kó yé wọ̀. Ọ̀bọ ńlá gùn irun ara ẹ̀ ní ò jẹ́ o. Kì í ṣe pé bóyá pé ohun èmi náà bẹ́ẹ̀. At least ó yé wọ̀. Owó pension tí wọ́n fẹ́ san fún wa níbi iṣẹ́ látijọ́ yìí, wọ́n ò fún wa náà. Ìkan náà àwọn staff wa ọ̀dọ́ ẹ̀ ni mò ń lọ báyìí pé kí ló ń ṣẹlẹ̀ ká tún mọ̀. Bọ̀ nígbà tí ẹ̀rẹ̀ pẹ́ ti wálé, ẹ̀ wọ̀nù ilé. Ọlọ́run àkọ́ àmọ́ ṣe o. Iṣẹ́ àní para mi. Ẹ wọlé.
Mo ti sọ fún mi kó jẹun látẹ̀kùn mi mọ́ tó ń ṣe.
Jẹun náà.
Bí o pa mí ni daddy.
Kí ló dé?
Ẹ̀yin náà wò láti bí 2 weeks láti wà nílé èmi àtàbúrò mi, a lọ sí school.
Bọ́lájì, ó jẹ́ kí wọ́n náà mọ̀ pé tá a bá lówó lọ́wọ́ àsanwó iléèwé ẹ̀.
Ṣé nítorí school fees wa àtàbúrò ẹ̀ ló ṣe ní jẹun báyìí? Ọ̀dà o. Ẹ lọ ní owó school fees wa àtàbúrò ẹ̀
Mo sọ fún yín pé owó ti tèmi is 220, Jídé 180.
pẹ̀lú oúnjẹ ọjọ́ 400.
Bẹ́ẹ̀ ni sà.
Agbára Ọlọ́run àkà.
Daddy, ọlá àbí kí lẹ sọ?
Wọ́n á gbowó skul lọ́la.
Ìyanu náà ló bá dé.
Olúwa máa ṣe ń gbà yẹn o. Ẹ̀ lè fi tó mi létí pé owó ti wà ńlẹ̀. Ọlọ́run ṣe mú o.
Ẹ ló ní gbogbo estimate owó school tó ní
Gbogbo owó ṣọ́ọ̀bù tèmi ò ju 240 lọ, ìgbà tí mo lè ti para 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 tí mi ò rí owó lèmi ṣe jókòó ní 240 lọ́pẹ́.
240. Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin náà gbà tọ̀dọ̀ yín lọ́la.
Mummy.
Ọlákẹ̀. Láti Bọ́lájì, kí ló ń ṣẹlẹ̀?
Ayọ̀ ni.
Ẹ kò yé mi, ẹ máa fáwọn ọmọ lówó iléèwé wọn lọ́la, ẹ máa fẹ́mi náà lówó ṣọ́ọ̀bù lọ́la, ń bọ̀ láti rówó. Ṣé bí kò sówó nulẹ̀?
Ẹ ṣáà máa dúpẹ́. Ẹ ṣe bí mo sọ pa ọ̀rọ̀ owó pension tó fẹ́ fún wa. Ọlọ́run ti ṣe àná ti san.
Wọ́n ti sọ fún ṣọyìn.
Daddy. Ṣé ẹ gbówó sínú ilé ìyá àdéhùn?
Ẹ̀yà ti fún wa ní 4 million.
Tán fún yín. Ndí ọ̀lẹ́ ìgbà yẹn èdè sọ fún mi.
Ó wọ ọmọbìnrin.
Daddy, ₦4 million.
Ẹ káàsán bíbá yìí o. Lọ́nà ẹ ní láti. Easy, easy, madam, easy. Ẹ ní láti parí. Ẹ̀yin sọ̀rọ̀ owó pension kan tó ń sìn. Òun la wá gbà.
Owó owó.
Ẹ tún parọ́. Wọ́n lẹ́ni tó bá parọ́ máa ṣe kí ni?
Ajalè.
Ó máa jalè, ó lè ní.
Ẹ rọra dìde bẹ́ẹ̀ yẹn kẹ́ ẹ̀ dẹ̀ tẹ̀lé kẹ́ lọ gbówó yẹn bọ́tà.
Jọ́dá mọ́ ẹ́.
That is the
Daddy, ẹ lọ fún wọn, ẹ lọ fún wọn.
Ẹ̀yin ṣàkóso àwọn ọ̀rẹ́. A wá síbí báyìí láti wá ọ̀tí, ok? Owó tiwa la wá gbà ká dẹ̀ máa lọ.
Ẹ jọ̀ọ́
No, àyè yín ṣì wà níbà padà just.
Ẹ má pa daddy mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé lẹ́yìn sọ pé kò sí owó ọkọ nù lẹ́bi?
Mi ò mọ̀ bí mo
Ẹ máa jà.
Guy. Wípé wọ́n wá parọ́ tẹ́lẹ̀ yẹn, ó ní nǹkan kan tá a máa fi yẹn di. You stand up.
Hello.
Rọra dìde bẹ́ẹ̀. Wípé ẹ ti parọ́ yẹn, ẹ̀rí ẹ̀ lélẹ̀.
Ẹ̀sà, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Hello, hello, gentleman. Ẹ̀sà, ẹ fún mi yín ní ìdúró. Ẹ ti gbowó, ẹ má tẹ báyìí, ẹ lè mú lọ. Brother, ẹ ti gbowó. Ẹ lè mú lọ. Ẹ lè mú lọ. Ẹ wá bí ẹ ti gbowó. Àṣẹ ti gbowó.
Ẹ káàsán ẹ bẹ̀ kú àsẹ̀yìndè. Ọlọ́run á dúró tì yín o.
Àmì mà, ẹ ṣé mà.
Àbọ̀ kí ló dé tí mo ti ránṣẹ́ sí yín láti bíjọ́ bíi mẹ́ta mi ò rí yín kẹwàá náà?
Ó fẹ́ rẹ sister mi díẹ̀ ní ẹ̀ṣẹ̀ rí wa, but wọ́n ti ń get better torí wọ́n ti máa gbó.
Bọ́lájí, kí ló ṣe ẹ́?
Ma, ó kàn rẹ̀ mí díẹ̀ ni, mo fi pé malaria ni, but a ti treat ẹ̀.
Báwo ló ṣe máa ń ṣe ẹ́?
Normally náà, ó máa ń rẹ̀ mí láti inú, òyì máa ń kọ́ mi, bí ìgbà míì á dà pé gbogbo inú ilé kan dúdú ni. Then ìgbà míì tí n bá tún wá jẹun, ebi á máa gbé mi, so mo kì í lè jẹun because tí n bá sì lè jẹun, ebi máa gbé mi. But a ti treat ẹ̀, mummy.
Bọ́lájí, jẹ́ wọ́wọ́ ẹ̀. Bọ́lájí.
Ma,
Má jẹ́ kí n parọ́ fún ẹ o, o ti lóyún.
Ah no, wọn ò lè lóyún nígbà tí ò ń ṣe oyún ẹ̀mí mímọ́. Àbẹ́ tí lóyún sister mi.
mummy, malaria lásán là ń treat, malaria ni.
Àbọ̀ wá bá nìyẹn. Nígbà tí wọ́n mi ṣì wà láyé, ó ní àjọ kan tí èmi àti wọn tàjọ ń dá. Ó ní mo ránṣẹ́ sí kékeré wá gbà pé ó ti tó àsìkò láti ní pé kí n fún wọn ní tọ̀dọ̀ títí wọn. Ṣé tó máa ṣẹlẹ̀ ń sìn ni wípé ṣe rí owó tí mo fún yín yẹn, ₦50,000 ló wà nínú ẹ̀. Mo wá fẹ́ kó lọ sí hospital kó lọ ṣe test. Ṣé gbọ́n tí mo sọ fún ẹ? Kó lọ ṣe test ká fi mọ̀ bóyá oyún ló ní àbí kì í ṣe oyún, but ó dá mi lójú pé oyún ló ní.
Mummy, ẹ wo, mi lóyún, malaria ni, a dẹ̀ ti treat ẹ̀.
Ṣùgbọ́n tí mo sọ fún ẹ, it's better ń ṣe lọ sí hospital kó lọ ṣe test.
All right, mummy, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Èmi náà jáde lọ tẹ́lẹ̀ ni, lọ sí hospital.
Bí mo ṣe dé ọ̀dọ̀ Mọ́láyọ̀ nìyẹn tí mo dẹ̀ join iṣẹ́ yìí.
Ah, ó terrible. Ṣíṣe kù. Ṣó lè promise me ṣá? Màá fún ẹ ní solution bó ṣe máa rìnrìn ayé ẹ.
Akin. Well, I promise.
First thing, wàá fi ṣe é sílẹ̀. Ah, má jẹ́ surprise ẹ. Ọlọ́run ti dẹ́ ẹ lọ́lá. Ibi tá a wà yìí, ìwọ ló ní. Ó dẹ̀ náwó, ó wà okay. Ṣé wàá rí ẹgbẹ́ tó náà wà yẹn wípé ẹgbẹ́ yẹn is not easy láti fi sílẹ̀. Gbàgbé ẹ̀, wọ́n kéré. Ó ní wọn mélòó mélòó láti yanjú dànù, láti sọ wọ́n di ẹni tẹ́ pa rán lẹ́wọ̀n finally.
Kí ló fi ń ṣeré bí ọmọ ìjọ yìí? Kò possible. Àkọ́kọ́ mo ti múlẹ̀ pẹ̀lú wọn. Ẹ̀kejì tí mo bá fi sílẹ̀, wọ́n máa wà after life mi o.
Ìmùlẹ̀, gbàgbé ìmùlẹ̀, gbogbo tẹ́ fi ìmùlẹ̀ irọ́ ló abá ń bẹ̀. Má worry, máa fún ẹ ní security tó máa tight.
Iṣẹ́ wo gangan ló ń ṣe o tó fẹ́ fún ọ ní security?
Ó surprise ẹ nígbà tí mo sọ pé máa fún ẹ security. Well, no problem. Ó fẹ́ mọṣẹ́ tí mo ṣe ni.
Akin, first man ni ẹ́. Yeah, mo dáràn. So gbogbo ọ̀rọ̀ tí mo sọ látàrún, mo kàn ń jábọ̀ ni. Ó wá arrest mi àbí? Kò sí problem. Wo, handcuff ẹ̀ dà. Mo ṣàjèrè.
Gbọ́ sílẹ̀, gbọ́ sílẹ̀. Mi wá láti wá mú ẹ. Ó kọ̀ wọnú ara wọn ni. Kò yẹ. I love you.
Are you sure?
I love you, dear.
I love you too.
Madam, nǹkan tẹ̀ ń sọ ò yé mi rárá jùlọ. I called you on the phone. Nǹkan tẹ̀ ń sọ fún mi tí kò yé mi rárá. I mean my importation documents.
Ṣé ẹ ti gbàgbé ni? Èmi àti ọmọbìnrin kan lẹ wá bíbá ẹ̀ tí wàá gba gbogbo document lọ́wọ́ mi. Mo ti hand over everything fún yín now.
Are you sure?
Of course.
Mi ò lè gba document yẹn the law.
Ah ah. Sáré pé mò ń parọ́ ẹ̀ dìde kẹ́ wá wò. Ẹ̀yin kọ́ lè sign. Ẹ wo signature yín. Ah ah. Mo ti hand over everything yín lọ́wọ́.
Mo ti wá gba document níbí. Kí ló ń ṣẹlẹ̀ yìí náà kò yé mi gan.
Ọjọ́ ìgbà tí mò ń sọ fún yín, ó dẹ̀ pé mo wà too inquisitive. Wọ́n sọ wípé kí ló ń ṣẹlẹ̀ ní pé kí n má worry.
Mo ti wá gba document.
Oh my God.
But signature yín lélẹ̀ náà.
Ah. Ṣé o mọ̀ pé kọ́?
Fóònù yín ó ń ring, ẹ pick ẹ pick ẹ.
Okay, phone mi ring. Hello? Ah, bank manager, báwo ni nǹkan? Ṣé madam ti rówó yẹn gbà? I mean my wife. Why? 10,500? I think I should have about 25 million there. Who is it? Ọmọláyọ̀ Adéníkẹ́ Adéníyì. Ah! Oh, gracious God. All right, manager, Mama rí ẹ. All right. The law.
Sir?
Mo ti mọ ibi tí wàhálà yìí ti ń wá. Tálajọ débì.
Ẹ ó dẹ̀ porúkọ tẹ dárúkọ lẹ́ẹ̀kan, Ọmọláyọ̀. Yes, nǹkan tẹ ìgbà tẹ introduce ẹ̀ sí mi, Ọmọláyọ̀ lẹ́ porúkọ ẹ̀.
Ọlọ́run o. Ah! But the law is supposed to have advised me. That's why you are my lawyer, for God's sake.
No sir, I tried all my best. Ẹ ń sọ fún mi pé mo ti wà too inquisitive. Kí ló yẹ kí n ṣe yín lé ní property yín now?
Hey! Mo tún sọ bẹ́ẹ̀ yẹn.
Of course. In fact, chief.
Bọ́lájí, kí ló dé ká ṣe meeting táwọn yẹn?
Ẹ ní bínú ni ẹ̀yin ọ̀rẹ́ mi. Àkọ́kọ́ náà mi ò sí nílé. Ìgbà tí mo fi máa wo time, time ti lọ, mi lè meet up mọ́.
O tún wá lè pè àbí?
Ẹ mo tiẹ̀ try láti pè o. Bí ó dàbí pé network yẹn bad lọ́jọ́ yẹn.
Bọ́lájí, ṣé nẹ́tíwọ̀kì tiwa ni ò dáa ni àbí ti nọ́mbà one?
Gbogbo ẹ̀ náà ni mo pè é. Àti number 1 àti number 10, gbogbo ẹ̀ ò lọ.
Ó fọ́ ni. Ah, ah. Bí nọ́mbà gbogbo wa ò bá tilẹ̀ lọ, nọ́mbà nọ́mbà one máa lọ tó jẹ́ pé no network failure ni.
Mo mọ̀ pé network tẹ ò kí ń lọ, ṣùgbọ́n ọjọ́ yẹn ṣá kò lọ, kò lọ. Ẹ àti pé ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má bínú o. Torí mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ ká jọ gbé wò láàárín ara wa.
Business ti dé. Orí ẹ pé I trust you.
Ọdún business náà ni bó ṣe máa dá fún gbogbo wa yín ni. But èmi ro àwọn nǹkan kan within myself. Mo lè fi pé kí n share pẹ̀lú gbogbo wa because at least message ni fún gbogbo wa. Láti ìgbà tí incident tí wọ́n ti yìn mí níbọn yẹn ti ṣẹlẹ̀, tó lọ́dẹ̀ ti bá mi wò tó ti jiná, èmi ti wo wípé bí a ká fi iṣẹ́ yìí sílẹ̀. Ẹ̀yin náà wò náà, iṣẹ́ tá à ń ṣe tá a lè má rí. A kò máa fẹ́ ọkùnrin, fẹ́ ọkùnrin, fẹ́ ọkùnrin, máa use ara wa láti obtain lọ́wọ́ wọn. Ó yẹ ká má rí ká bímọ àti ẹgbẹ́ mi tí mo ti bẹ̀yọ̀ kan. What about you? Gbogbo yín ní kọ̀ọ̀kan ẹ̀ tí ì bímọ. Ẹ wò, èmi fẹ́ ká settle down.
Mo sọ lọ́jọ́ kìíní àná pé èbí yìí ó máa sì ṣègùn wa náà, ó ti ń ṣe wá. Èmi ò ní nǹkan tẹ́mi fẹ́ sọ o, ẹjọ́ ló fẹ́ rò. Wàá dẹ̀ dúró di 12:30, ó lè wàásù fáwa, ìwàásù tí wò sí lẹ́nu ẹ o.
Nǹkan tó máa ń sún mi lọ́rọ̀ ẹ̀ lélẹ̀, ewu lọ́rọ̀ ẹjọ́. Mo advice wa ni as a friend. Ẹ wò ó sìn, èmi tí mo dé àárín ní aago 12 alẹ́. Ṣé fẹ́ compare mi pẹ̀lú ẹ̀yin tẹ́tí iṣẹ́ láti 6:30 ìdájí ni? Ẹ imagine, ọ̀sán gangan ni mo wọ̀ yín. Ẹ wo nǹkan tí mo ti achieve láyé mi. Mo ti kọ́lé, mo ti ní mọ́tò. Mi ì lè ka owó tó wà ní àkáǹtì mi. Ká mẹ́wàá sọ pé ẹ̀yin tẹ́tí iṣẹ́ yìí tipẹ́tipẹ́. Men, tí bá fi máa wo àkáǹtì mi pé á ti full, á tún ti máa dànù. Ẹ jẹ́ ká invest owó yìí, men. Tá bá invest nǹkan kan bóyá ẹni tó máa ṣe big salon, Dubai wà mẹ́ta lè máa ná, China wà mẹ́ta lè máa ná.
Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di pásítọ̀ ni. Jẹ́ kó máa wàásù.
Tó bá mọ̀ pé òṣìṣẹ́ ẹ̀ mọ̀, wàá lọ fi kerosene, wàá lọ fi pọ̀ ṣàǹpé lọ́nà ọ̀run. Wo èmi dáadáa o, èmi ò rán yàn o. Kó jẹ́nu kọ́nà ló fẹ́ wọ̀, máa bẹ́ẹ̀ wọ bẹ̀. Sharp shooter lèmi, èmi ò rán anybody o, mi ò rán ẹ bó ṣe wà yẹn. Tó bá di next meeting tá a bá rí ẹ, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó máa fi kerosene pọ̀ ṣàǹpé lọ́nà òun ni.
Yóò mọ̀ ayé mi mọ́ báyìí. Chief, látìgbà tẹ́ ti dé lẹ́ẹ̀ máa ti ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ẹ dájókòó, ẹ máa wò sùn. Kí ló dé, ṣé ò sí? Nítorí pé tí bá ló yé mi, mò ń parọ́ ni. Wọ́n ní iyèkùn alábàámu kò ju mẹ́ta lọ. Èmi àti yìí náà ni. Àbí gẹ́gẹ́ bí ìyàwó lẹ́yìn ẹ̀ tún lè bá mi sọ̀rọ̀ ni. You cannot confide in me.
Johnny tí mo lọ lọ́jọ́ wo, ńṣe ni mo pàdé àwọn ladies kan.
Ẹyọ kan ló fèsì mi tó jẹ́ leader wọn. Ìṣe ni lady yìí ṣe ló introduce business sí mi. Business yẹn dẹ̀ jẹ́ international business. Wọ́n dẹ̀ ní ó máa pé financial cost ẹ̀ is just 120 million. Ó dẹ̀ ní wọ́n ti gather 100 million, pé 20 million péré ní kí n kàn fi sí. Mi ò mọ̀ pé oògùn ló fi ń bá mi sọ̀rọ̀. I had to release this 20 million. Mo kàn fún ní check ni with some documents, bó ṣe lọ tó lọ. Àfi bí mi ò ṣe rí mọ́ láti gbà yẹn. Ó ní ò jẹ́ kí n lè sùn, tí ò jẹ́ kí n lè ronú bó ṣe yẹ kí n ronú. Àmọ́ bá ẹnu wo ni mo fẹ́ fi sọ fún ẹ, because ọmọbìnrin náà kò ju ẹ lọ báyìí. Ẹ́ mi ò mọ nǹkan tí mo fẹ́ fi sọ fún ẹ.
Pékélé pékèrè arúgbó jẹ gbèsè, ta ni ó san? Ẹ̀yin kọ check ₦20 million fún obìnrin. Irú business wo ẹ̀dùnà ẹ̀dùnà kò tí ẹ̀ ẹ̀dùnà. Ṣé mọ́ ọmọbìnrin yẹn rí tẹ́lẹ̀ ni?
Mi ò mọ̀ rí o.
Ẹ mọ̀ rí?
Mi ò mọ̀ rí.
Lẹ́wọ́n kọ check ₦20 million fún. Àṣírí yín ti tú. Àṣírí yín ti tú. Àṣé gbogbo ẹ̀yin máa ń travel lọ, tẹ máa lọ káàkiri yẹn. Àṣé nǹkan mi lẹ̀ ń bá lọ. Èmi náà mọ̀, mo mọ̀ pé lójú síta rẹpẹtẹ. Àṣírí yín ti tú. Mo ti mọ̀ pé gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń lọ yẹn, ẹ máa ń lọ ṣe nǹkan ìkọ̀kọ̀ kan bẹ̀ yẹn. Èmi mọ̀. Kí lẹ tún wà? Ẹ wò mí o. Kí ni nǹkan tẹ tún wá tẹ́ẹ̀rí lára ọmọbìnrin? Kí ni nǹkan tẹ tún wá gbà tẹ gbérù èmi yìí sílẹ̀? Tẹ tún sì ń tẹ ìṣojú fòfòfò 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 káàkiri. Tẹ wá nǹkan tí ò sọnù lọ́wọ́ yín. Ẹ wò, ṣe ẹ bẹ ṣe ń wò mí yìí? Ṣe ni mo fún yín ní 48 hours. 48 hours ni mo fún yín. Tí ẹ bá wá bí owó yẹn ṣe máa padà sínú àkáǹtì yín, tí ẹ bá wá bẹ ṣe máa gba owó yẹn padà, ẹ wò, ẹ ṣàgbà pé mo ti lọ. Mo ti lọ nítorí pé mi lè jẹ́ kí ìyà wá jẹ mí. Nítorí pé ńgbà tí màá dé nínú ilé yín, ó ládéhùn tèmi àti yín jọ ṣiṣẹ́ rántí. Ó ládéhùn tá a jọ ṣe. Èmi tí mo ti wá ń yínú ọlá, tí mo ń jẹ nǹkan tó wù mí, tí mo ra bàtà, tí mo ra aṣọ lásìkò tó wù mí, a wá di pé ẹ màmá kò possible, kò pọ̀.
Ò ní ọgbọ́n kan tó lè bá mi dá, because ète ló ní ọmọbìnrin yẹn ló lò fún mi. Gẹ́gẹ́ bí obìnrin, kò bá mi lò rété kan tó lè bá mi lò kí n tiẹ̀ fi gbowó yẹn padà nà.
Ṣé ẹ ṣùnú?
Rárá.
Ṣé ẹ ṣùnú? Èmi mo gbowó lọ́wọ́ yín ni. Ẹ ṣọ́ra yín chief, ẹ má kínú bí mi o. Ẹ má kínú bí mi o. Ẹ̀yin àgbàyà òṣì ọ̀dàlẹ̀ yan yìí. Nígbà tó ń gbowó lọ́wọ́ yín mo wà ń bẹ̀. Mo wà ń bẹ̀.
Business.
Àbí mo lájẹ̀ tí mo fi máa mẹ́ni tó gbowó lọ́wọ́ yín? Ẹ ṣọ́ ara yín. Ẹ ṣọ́ ara yín kọ́ lọ́ọ́ ṣọ́ yín. Àgbàyà olè. Olè.
Ah bàbá, ẹ rí mi. Nǹkan ńlá ṣẹlẹ̀ sí mi.
Ẹ kí ni tó dé?
Ọmọbìnrin kan ló wá fún ìrànlọ́wọ́ ni mo ràn án lọ́wọ́. Tí ọmọbìnrin yìí fi gba 20 million lọ́wọ́ mi àti gbogbo òwe ilé iṣẹ́ tó lóun fẹ́ lọ fi bá mi gbé ọjà wá, tí mi ò sì fi ojú kan báyìí, mo sì ń pè é lórí aago, kò gbágo mọ́.
Ní sùúrù náà, ó ní obìnrin kan bá ràn lọ wá sọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó gbowó, owó iyebíye, ó gbalé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àtìlẹ̀ tó ní pamọ́.
Bẹ́ẹ̀ni. Àti ìwé tí ilé iṣẹ́.
Ara ń tà ń sọ rèé o, ara ń tà ń sọ rèé o, wípé díẹ̀ ọmọkùnrin ò tó ọmọ tó gbàgbó tó níyì má yẹ̀wọ̀n àti àgbà ló lò fún ọ, má yẹ̀wọ̀n àtàgbà ni. Ah, kí la wá lè ṣe o? Ǹjẹ́ o morúkọ ọmọbìnrin ọ̀hún?
Mọ́láyọ̀.
Ọmọláyọ̀, ayọ̀ tún jẹ́ tiẹ̀ mọ̀, èmi mọ̀ sọ bẹ́ẹ̀. Ẹ̀yìn wá gbọ́, ṣé o ní aago rẹ̀ lọ́wọ́?
Mo ní. Pé
Kò jẹ́ ń bá sọ̀rọ̀.
tí mo ti pè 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 kì í gbè, inú kó má tiẹ̀ lọ rárá, bóyá ní í ṣe pé torí tèmi gan-an. Ó ní ṣẹ́rí kò lọ. Mo rò pé torí tèmi gan-an ló ṣe pààrọ̀ gbogbo nọ́mbà tó ń lò. Mi ò lè jíjọ́ kan kí n má pè, má pè láàárọ̀, má pè lọ́sàn-án, má pè lálẹ́. Síbẹ̀síbẹ̀ Mọ́láyọ̀, gbogbo fóònù pátápátá tó ń lò ló ti pààrọ̀. Torí tèmi ló sì ṣe bẹ́ẹ̀.
Ọ̀dà, àwọn àgbà bọ̀, wọ́n ní bẹ́ẹ̀rù bá kọ òkè, bó bá kọ ilẹ̀, ó níbi tó máa ń gbé ká. Kí ló fẹ́ ká ṣe fọmọ ọ̀hún?
Bàbá, kápá ni o. Ẹ bá mi pàdánù ni àti gbogbo àwọn tí wọ́n jọ ń rìn pátá.
Ọ̀túnba,
Àní pa á. O gbọ́n táwọn àgbà wí ni. Wọ́n ní orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Tá a bá pa á, gbogbo dúkìá rẹ̀ tó gbà kò sí ìta gbà padà mọ́ lọ́wọ́ rẹ̀. Ó sì jẹ́ ká sàsí kó sì ṣe. Tó bá wà ń rú káàkiri, tó ń rú dìgbàdìgbà, ọ̀tún àtòsì tó ń gbé kiri, àwọ̀ akọ̀wọ́. Wọ́n wá sọ fún pé o ṣe èèyàn kan ní o, gbogbo tó gbà lọ́wọ́ rẹ̀ ló dá padà fún. Bàbá wa gbẹrù rẹ̀ tán padà lọ́wọ́ rẹ̀, bàbá wa dá sẹ̀ríà kú fún. Kó máa bá tiẹ̀ lọ.
Bàbá, gbogbo ohun tẹ bá rí tẹ bá lè ṣe fún mi. Torí tí mi ò bá jẹ́ ọkùnrin díẹ̀ ni, a ti pa mí tán. Gbogbo nǹkan tẹ bá rí tẹ bá lè ṣe, ara tẹ bá lè dá fún kẹ dá fún. Àtòun àti gbogbo àwọn tó jọ rìn, torí wọ́n jọ ń rìn, wọ́n wà tó jẹ́ pé gbogbo wọn tó jọ ń rìn papọ̀ yẹn ni wọ́n jọ ń ṣiṣẹ́ burúkú yẹn káàkiri.
Mọ́láyọ̀ àbí kí ló porúkọ rẹ̀? Mọ́láyọ̀. Èyí. Mọ́láyọ̀ o, Mọ́láyọ̀ o, Mọ́láyọ̀ o, ibikíbi tó bá wà kẹ́dà rẹ̀ sáré tètè kó wá jẹ́ mi. Nítorí ẹ̀ fún ọmọ alágogo jẹ́, èdìrí ọmọ alágogo òjé, àtẹ̀fún àtẹ̀dì, ẹrú olúfẹ̀ ni wọ́n o. Ibikíbi tó bá wà kó bẹ̀rẹ̀ sí ní ṣìṣe. Bẹ́ẹ̀ ni èmi mo sọ bẹ́ẹ̀, káṣẹ́gùn torí bẹ́ẹ̀ iwájú bá gé ẹran ṣe lè rí gígbà. Gbogbo tí mo sọ pátápátá ó ti di àṣẹ. Kó bẹ̀rẹ̀ sí ní ṣìṣe káàkiri ìlú. Bẹ́ẹ̀ ni mo sọ, èmi mo sọ bẹ́ẹ̀. Èmi tí mo ní wọn oṣoògùn kàmọ́ tí mo pọ̀ tá mi pa lójú oorun. Ọ̀túnba o, Ọ̀túnba, bàbá àmọ́ lọ́lé, ó gbélé gbọ́, ìròyìn ó kàn lára lẹ́ni sọ́la, ìròyìn ó kàn lára.
Kí n fọkàn balẹ̀.
Iṣẹ́ ti ṣe.
Ṣe bàbá.
Àbí ó rú ọ lójú tó pé wọn òdìdí kò mí mọ wà. Inú ló kó ẹyẹ gbé. Níta ń sọ fúru yín nù.
Bọ́lájí. Ah! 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 Hey! My God. Mi ò tí ì gbàgbọ́. Ṣé pé èèyàn kan ó kàn lè dé láti ibì kan kó wá gun ẹṣin wá bá ìyálájà wa nínú ilé yìí láti máa wá gùn gàràgàrà? Ha! Kò lè work. So Bọ́lájí rò wípé wèrè wà lórí òun. Ó rò pé òun ṣí èrè. Ha! Èyí tó ṣe yìí, mo sọ pé ó máa regret nígbèsí ayé ẹ̀ tó bá sọ ìtàn fún àrọ́mọdọ́mọ ẹ̀, wọ́n máa bá káànú ni. Ok, ọ̀rọ̀ ti délẹ̀ báyìí o, nǹkan tá a bá máa ṣe sí òun ni kẹ́kẹ́ ká sọ, because èmi mi nígbà.
Ẹ wò, number one, ẹ̀yin lẹ ti fa o. Ọjọ́ kìíní àná tí Bọ́lájí dé báyìí, mo sọ ó believe pé bóyá òun smart ni, ó kàn débi báyìí wọ́n gbẹ lẹ́yìn tán kóun dẹ̀ wá fi gé wa jẹ. Ẹ wò, ẹ fílẹ̀ fẹ́mi, ẹ mọ̀ pé sharp shooter lèmi, èmi òun yàrá jẹ, ó bá wọnú wò gan lásán máa bá wọ ni.
Ẹ wo, ẹ wo, ẹ wo, number one, èmi ti sọ fún yín o, ẹ fi Bọ́lájí lẹ̀ fún mi, ẹ jẹ́ kémi handle ẹ̀. Ẹ̀yin kọ̀ọ̀kan tí ẹ lè wá láti ibì kan kó wá fi wá make owó kó wá ní òun ò ṣe mọ́. À láyé láyé èmi ò ní gbà, màá ṣe láyé ẹ̀ bí ò ṣe wù ú. Ẹ wo, ẹ jẹ́ kémi kàn tí ẹ handle ẹ̀ lèmi fẹ́.
Ó ti yé mi bí mo ṣe wà yìí, mo ti decide nǹkan tí màá ṣe fún un. Ṣe rí ọmọ olórí burúkú Bọ́lájí yẹn, ilé ọ̀la kò ní dé bá ọ̀run làlà. Yes.
Ìyẹn ló bẹ́tà.
Ah!
Kí ló dé? Kí ló dé? Kí ló dé?
Kò séwu. Kò sí. Yeah!
Kí ló dé?
Number one.
Olórí.
Kò séwu. Kò sí.
Ah! Kí ló dé?
Number one.
Kí ló dé?
Ah! Ah!
No, no, kí ló dé náà?
Ah!
Kí ló dé náà?
Yeah!
Kí ló dé? Kí ló dé?
Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ kí ẹ.
Ah! Bọ́lájí.
Ah!
Yeah!
Ah!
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 Kò possible.
Ah, no, no.
Ah! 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 Yeah! Yeah!
Olórí! Yeah! Olórí! Ah!
Ẹ̀yin ladies, ẹ wá o, ikú tó ń pojú gbà ẹ̀ ní òwe nípa fún ni o.
Fọwọ́lẹ̀ jàre! Ah! Bọ́lájí àgbà. Ṣé gbọ́dọ̀ pọ́n lè pa number one àbí? Ẹ̀yin girls, èmi ò ní gbà o. Gbogbo nǹkan tí wọ́n bá fi ń jà láyé yìí ni màá fi bá Bọ́lájí jà. Màá fi ojú ẹ̀ rí màá bó.
Mi ò wá òkè rárá.
Despite pé mo wà pẹ̀lú ẹ̀, nǹkan tún bother mind ẹ̀.
Ṣòro lè wà pẹ̀lú mi. Ṣùgbọ́n ẹ̀rí ọkàn ò jẹ́ kí n gbádùn, kó tẹ́ jẹ́ kí n sinmi a seconds rárá.
Ẹ̀rí ọkàn azin.
Ṣòrí, látìgbà tó ti sọ past ẹ fún mi ni mi ti ní rest of mind.
Kí ni tiẹ̀ pẹ̀lú past mi?
Kì í ṣe pé bóyá nǹkan tó sọ fún mi ni mò ń rò. Mo kàn ń rò pé ó yẹ kémi náà lè sọ past mi fún
Ó normal.
ẹ.
Ó normal tó tọ́ bó ṣe sọ pé ó normal. Ṣùgbọ́n ẹ̀rù ń bà mí, Bọ́lájí.
Okay. Kí ló ṣẹlẹ̀?
Bọ́lájí,
Mo ń dá ẹ lóhùn.
ẹ̀rù ń bà mí náà.
Jọ, kí ló ń bà ẹ́ lẹ́rù?
Okay, can you give me a promise that tí n bá explain gbogbo past mi fún ẹ, ò ní pariwo kò ṣe one of two things tó máa fa ìbínú wá?
Ẹ gbà mí. Bínú àbí kí n feel fún ẹ? Ó lè touch mi kí n feel fún ẹ náà, èwo ni kí n bínú? Ok, mo promise ẹ, mi ò ní bínú.
You promise me?
It's a promise.
Okay. Ó ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ ní. Oh God, bàbá ìfọ́n bùṣà.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ṣé bí mo sọ pé ò gbọ́dọ̀ pa anybody bí báyìí, for God's sake.
Ẹ kí ló ń sọ lẹ́nu nísìnyí? Ó ló fẹ́ ṣe ọmọ yẹn. Bàbá ẹ̀dẹ̀ fọ́n mu rẹ̀ mú kó lójú ọ̀nà.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ṣé gbogbo eléyìí tẹ́ sọ yẹn, ẹ fi gbogbo yẹn lẹ̀, a ti parí nǹkan tá a wá ṣe ń bì. Ẹ jẹ́ ká lọ, tá bá dàrẹ́ náà máa sọ gbogbo yẹn. Ṣé wọ́n oya oya oya, move move move.
Kò sí nǹkan nu mọ́tò yìí náà.
Hey, hey, come like this. Hey, open this boot.
Kò sí nǹkan nínú mọ́tò yìí náà. Báwo ni ṣe ẹ bá mú sí tó bá ti rí bẹ̀rẹ̀
Check this thing, my friend.
Kí ló rí bẹ́ẹ̀ sí? Kí ló rí níbẹ̀ sí? Bóyá kẹ́ máa fọwọ́ láti sẹ́yìn náà. Kí ló rí níbẹ̀ sí?
Ẹ take it easy now.
Get down! I say get down, I'll break your head. Sir, ìbọn sir. Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ìbọn nínú mọ́tò yìí. Oya, get them arrested right now.
Ẹni sùúrù, ẹ take it easy.
Ọ̀gbẹ́ni, iṣẹ́ tiwa là ń ṣe o. Má try láti provoke wa. Mo ní kókó sẹ́yìn. You go that side. Get them arrested. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ọlọ́run ẹ̀mọ́, mo gbàdúrà fún àwọn ọmọdékùnrin lórúkọ Jésù, ẹ̀mọ́ gbàdúrà fún wọn.
Àmín.
Mo gbà á ládùúgbà pé ẹ̀mọ́ yóò tú yín sílẹ̀ kúrò nínú ìjà àjàgà yìí tí ẹ wà, ẹ̀mọ́ yóò tú yín sílẹ̀.
Àmín. Àmín.
Olúwa yóò sì ràn yín lọ́wọ́, ẹ ó délé pẹ̀lú ayọ̀ àtàlàáfíà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ pẹ̀lẹ́, mo fi àsìkò yìí rọ̀ yín. Tí ẹ bá ti délé, ẹ darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run kí ẹ sì máa jọ́sìn. Bẹ́ẹ̀ lè jẹ́ kó dúnmọ̀ fún wa pé ìgbọ́ràn sàn ju ẹbọ rúrú, bẹ́ẹ̀ ni ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò lọ. Tẹ́ bá darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run, ẹ lè tẹ̀síwájú, ẹ sì bọ́ kúrò nínú ìṣòro yìí. Olúwa yóò wà pẹ̀lú yín.
Àmín.
Tó wà lọ́wọ́ yín tẹ́tí gbọ́, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́ o, ẹ fi iṣẹ́.
Ọlọ́run á kú wa ẹ bó ṣe sọ, because kì í ṣe agbára wa, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà ni. Jẹ́ asáré parí iṣẹ́ kó gbá bo bíbá ó tó ti rẹ̀ ni lọ́ máa gbá bẹ̀yẹn náà, jẹ́ ẹsẹ̀ máa ro bíbá ẹ lọ́nu. Ó tẹ̀ dà bẹ́ẹ̀.
Àpàdé ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Níbo lẹ́ ń lọ tẹ múra tẹ kàn dúdú báyìí?
Ibo ló ti bọ̀?
Mo ń bọ̀ látọ̀dọ̀ pàdí mi kan ni. Mo kàn lọ wo kó lè mọ̀ pé mo ti wà ní around.
Ìwọ náà kọ́ ṣáà kọ́ ṣe lọ síbẹ̀ ṣá.
Nǹkan Nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí ni pé police form ti jáde o.
Police kìíní.
Police form. Ọlọ́pàá, fọ́ọ̀mù ọlọ́pàá. Màá dẹ̀ fẹ́ kí gbogbo wa ṣe kí ni ká gbà. Because bá a ṣe ń rìn kiri kò dáa. Tó bá tún rí wá sí kó má tún lọ ṣì ní wa.
Ṣé ládùúgbò gbogbo ètò àti pa nígboro tí àwọn èèyàn ti rí wa kàṣà tó pààlọ́ jọ iṣẹ́ ọlọ́pàá, ojú kí ló fẹ́ máa fi wá ń sìn?
Ẹ sórí ọ̀rẹ́, gba ewu nǹkan tó ń sọ yẹn. Sórí nǹkan tí ó ṣẹlẹ̀ nígbà yẹn, gba ìmọ̀ ni. Ẹ kò dẹ̀ sẹ́ni tí ó lè ṣẹlẹ̀ sí. Téèyàn ò bá ti níṣẹ́ lọ́wọ́, èèyàn máa máa rorí ṣe ó gẹ̀tẹ̀. And àbá tí òun tún mú ẹ pé bóyá police form kan àbí bóyá kinní kan, kí ló wà ń bẹ̀? Ṣé a lè ṣiṣẹ́ ọlọ́pàá ni? Àwọn iṣẹ́ àwọn tó ń ṣiṣẹ́ ọlọ́pàá, wọ́n jẹ́ ẹranko ni àbí wọ́n jẹ́ wèrè? O get ẹ̀. But irú àwa ìyàwó tó jẹ́ pé a ti ṣe nǹkan burúkú sẹ́yìn, o get ẹ̀, tá dẹ̀ ti lọ síbẹ̀ yẹn tá ti bọ̀, o get ẹ̀, tá bá sọ pé a fẹ́ jọ iṣẹ́ ọlọ́pàá, àwa gọ́gọ́ la máa assist àwọn ọlọ́pàá, o get ẹ̀, because àwa la máa mú wọn lọ sí gbogbo àwọn kọ́nà tó wọn ara bíi wa, o get ẹ̀, tí wọ́n dẹ̀ máa fi rí wọn mú. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn náà. Nǹkan tó sọ yẹn àbá gidi ni o, gba nǹkan tí mo sọ fún ẹ. Ẹ̀hẹ́n, so pàdé ẹ̀, báwo ló ṣe sọ pé ká rìn?
Ìwọ kọ́ ń sìn.
Èló ló fẹ́ máa fún wa ń bẹ̀ sí tó fẹ́ tó ìtàtí rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Èló wọn fẹ́ máa fún ẹ bẹ́ẹ̀? Ẹ ò ṣe padà sí ìdí olè tó ń jà tẹ́lẹ̀.
Alpha rẹ. Ṣé wọ́n ní interest?
Ẹ pàdé ẹ, wo, kò sí problem, a máa gba fọ́ọ̀mù yẹn. Kọ́nà ṣàyẹ kí wọ́n mú wa, o get ẹ̀, kó má dojú wa mọ̀. Àṣírí ibẹ̀ nìyẹn. Ẹ ó mọ kó tó ṣẹlẹ̀ tí ẹ wá, jẹ́ kí n sáré.
Ẹ wá, ẹ wá.
Akin ooo! Akin! Akin! Ah! Mo gbé!
Wait, wait, wait.
Ah! Ayé mi ti bàjẹ́. Akin, ní sùúrù. Ah! Akin, àṣewọ̀ ni.
Ìwọ ló sọ mí dẹni tí ò ní bàbá tí ò ní ìyá mọ́. Ẹ gbà mí o.
Please.
Ìwọ ló sọ kó ìbànújẹ́ sílé ọlá. Ah, ìwọ ni kí wọ́n tó ń dáná rú.
Ó wá ní kí n promise ẹ pé mi ò mo máa forgive ẹ. Tèmi bá mi o. Ah! Akin, mo ò lè dáríjì ẹ. Ah! Mi ì lè dáríjì ẹ, mi ì lè dáríjì ẹ.
Ah, má ṣe báyìí fún mi, má ṣe báyìí fún mi.
Mi ì lè dáríjì ẹ o. Ah! Ìwọ ọmọkùnrin.
Má ṣe báyìí fún mi, please.
Ah! Mi ì lè
Má ṣe báyìí fún mi, jọ̀ọ́, dúró lọ́mọ.
Tó bá fọwọ́ kàn mí, tó bá gbá ojú ẹ. Ah!
Please, má ṣe báyìí fún mi, jọ̀ọ́, dúró lọ́mọ. Má ṣe báyìí fún mi. Please, má ṣe báyìí fún mi, jọ̀ọ́.
Ó ní ẹgbẹ́ yẹn nífẹ̀ẹ́ mi. Ayọ̀ mi. Aṣọ òsì ẹ̀ kì í ṣe ayọ̀ mi. Millions of ìdọ̀bálẹ̀ níwájú èmi Bọ́lájí, exercise lásán ni.
Ah, jọ̀ọ́, jọ̀ọ́, ah.
Akin,
Yeah.
ta ló ṣí gèètì lẹ́ni fún ẹ? Torí mo ní kó má wọlé mi. Ó dẹ̀ ń bẹ̀ mí pé kí n má bínú. Ìwọ náà wo nǹkan tó ṣe fún mi. Nígbà tí èèyàn owó ṣoṣo tó sọ̀kò bànújẹ́ sínú ilé ọlá, ó dẹ̀ sọ lẹ́lá dahoro, ó balẹ̀ ayé mi jẹ́, ó pa ìyá mi, ó pa dádì, wọ́n ló pa àwọn méjèèjì because ikú dádì ni mọ́mì náà kú.
Please, mi ì fẹ́ kó sọ̀rọ̀ mọ́. Because tó báyìí ń sọ̀rọ̀, inú màá máa bí ẹ. Please, wojú mi.
Ẹ mi ì fẹ́ wojú ẹ o. Akin, má jẹ́ kí n rí ẹ.
Èdè sí géètì mẹ́. Ẹ̀hẹ́, èdè sí géètì. Hello, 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 kí bẹ́ẹ̀ lọ sí. Àdúró, àdúró. Kéèsì màdámù ní.
Madam tèmi ti pè tó sọ fún mi pé kí n wọlé.
Ẹ̀hẹ́n, wéèpè màdámù. Màdámù ti gíyàn mí ẹ̀wúrí. Ó rí ọ̀hìn àbí màdámù ti jáde.
Madam sọ fún yín pé òun ò sí nílé.
Ẹ̀hẹ́n, ẹ̀ òsì
Ó tún sọ fún yín pé òun ti jáde.
ẹ̀hẹ́n ẹ̀wúrí. Àwọn àbọ̀ ní àwọn àbọ̀ sí òde. Màdámù àbọ̀.
Rọra pa hello, hello, hello.
Ẹ̀kín. Irọ́ o, mẹ́rin ṣe rí alábọ̀n o.
Tó bá ti ń ṣeré oníbọn, lead mi lọ sọ́dọ̀ madam.
Ayé màdámù èwúlí ìbọn, màdámù ìbọn, màdámù èwúlí. Ok, ok, mi wá, mi wá, àdúró.
Lè ṣọ́dọ̀.
Kí ló ṣẹlẹ̀ níta yìí?
Bí ó dàbí èèyàn kan ń porúkọ ẹ̀.
Ìbọn.
Ada, ẹ ra sà, ẹ ra sà, màdámù ẹbí ẹ, mo kú o.
Ṣé wàá pa?
Ìwọ. Oh. Ìwọ rò pé o lè pa olórí wa kó o dẹ̀ lọ scot free. It's not just possible. Kò possible nítorí pé ẹlẹ́ṣẹ̀ kò lè lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Wá wo ibi tó rán olórí lọ, ìwọ náà máa lọ join ilé ni.
Madam, ẹ take it easy.
Your ex ta ló gbẹ̀ni ẹ sọ̀rọ̀?
Ní sùúrù nà. Bọ́sì. Number one ti kú ni.
Ìwọ believe pé
O lè pa olórí wa kó score free kó jọ́ a máa pa ẹ̀ ní. Ojojú ayé ayé máa jojú ẹ̀ yàmàyàmà. Ṣèdájọ́ ẹ̀jọ́.
Èmi náà mọ̀ tẹ́lẹ̀, ṣé bí ìdájọ́ wa nìyí, ẹni tó bá ti dalẹ̀, abalẹ̀ lọ àbí?
You are very stupid. Orí yín ti dàrú. Ẹ̀yin ọ̀dẹ̀ mọ́ tilẹ̀. Drop your gun.
Akin.
Ẹ ò fẹ́.
Akin. Ah.
Ondo ọ̀gá.
Come here. Bọ́ sílẹ̀. Look at me. It's okay, má pariwo. Màá pè wọ́n tó máa páàkì òkú wọn sìn. Ṣorí ń sìn. Mo ń sọ fún ẹ pé màá gbàgbé ẹ̀. Mo sọ pé màá fún ẹ ní tight security. Fọkàn ẹ balẹ̀. Ilé ìka wọn tó ń rìnrìn òṣì tó ń jọ ẹ̀nẹ́gbẹ́ yìí á kọ́ wọn lọ́gbọ́n. Security. Ọmọ tó máa ṣẹlẹ̀ ń sìn. Wàá ṣí géètì yẹn tó bá ti gbọ́ wọn mọ́tò tó ń ṣe fáfáfá kò ṣí géètì yẹn fún wọn ṣùgbọ́n. Díẹ̀.
Ṣé tún pé security ni?
Ọmọ á kó wọn kúrò lẹ́nà. Ṣé yẹ take care díẹ̀ fọkàn ẹ balẹ̀.